A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ǹjẹ́ o mọ̀ wípé ọlá Ọlọ́run kò ṣeé jẹ tán? Àánú àti ojú rere Ọlọ́run kò ní òdiwọ̀n. Ọ̀mọ̀wé WF Kúmúyì ti múra sílẹ̀ báyìí láti ṣàjọpín ọ̀rọ̀ òtítọ́ pẹ̀lú wa. Jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Ẹ wo Jóòbù orí 5, mú kẹsẹ̀ 9. Ẹni tí ó ń ṣe ohun tí ó tóbi, ó ń sọ nípa Ọlọ́run, ó ń sọ nípa Ọlọ́run rẹ, bàbá tí ń bẹ lọ́run, ó ń sọ nípa olólùfẹ́ ọkàn rẹ, ẹni tí ó ń ṣe, tí ó ń ṣe, tí ó ń ṣe, ó ń tẹ̀síwájú láti máa ṣe, ẹni tí ó ń ṣe ohun tí ó tóbi tí a kò lè ṣe àwárí, ohun ìyanu láì ní iye tí kò ṣeé kà. Ó ń ṣe ohun ìyanu, ohun ọlọ́lá, ohun tó yanilẹ́nu, ó sì ń ṣe wọ́n láì ní iye. Ẹ wo ẹsẹ̀ 10, ẹsẹ̀ 10, tí ó ń rọ̀jò sí ilẹ̀ ayé, tí ó sì ń rán omi sínú ilẹ̀kílẹ̀, ní ẹsẹ̀ 11, láti gbé àwọn onírẹ̀lẹ̀ lékè. So wà níbẹ̀, tó o bá wà nílẹ̀, tá a tẹ́ńbẹ́lú ẹ, tí wọ́n dí ọ sísàlẹ̀ lónìí, òní yìí ní ọjọ́ ìgbésókè rẹ, tí ó sì tó sì ń tu àwọn ẹni ìbànújẹ́ ga, tó ń tù wọ́n nínú lónìí yìí. Tó bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní bọ̀ wá sọ́nà rẹ lónìí. Ẹ wo Jóòbù orí 9 ẹsẹ̀ 10, Jóòbù orí 9 ẹsẹ̀ 10, ó ní ẹni tó ń ṣe ohun tí ó tóbi ju àwárí lọ, ohun ńlá, ohun iṣẹ́ ìyanu ńlá, ìsọdọ̀tun ńlá, ìgbàlà ńlá àti ìsọdimímọ́ ńlá tó mú ọkàn ìwà mímọ́, ìgbé ayé ìwà mímọ́ wá níbi gbogbo, ní gbogbo ìgbà, nígbàkúùgbà tí a bá ti ibikíbi tá a bá bá ara wa. Ẹni yìí, Ọlọ́run yìí, òun ló ń ṣe ohun ńlá, ó ń ṣe ohun tó tóbi ju àwárí lọ, àní ohun ìyanu láì ní iye. Ó tún sọ lẹ́ẹ̀kan sí i, ó sọ wípé ó ń ṣe ìyanu, ìyanu nínú ọkàn, ìyanu nínú ẹ̀mí rẹ, ìyanu nínú ìgbé ayé rẹ, ìyanu nínú ẹbí rẹ, ìyanu láwùjọ rẹ. Ìyanu ń bẹ níbí lónìí fún ọ láìsí níye ni. Wò ó, ó ní tó wà sọ pé láì níye, iṣẹ́ ìyanu tìrẹ ọ wà nínú rẹ̀, tìrẹ wà níbẹ̀, tìrẹ lọ́hùn, ẹ̀yin tó wà lọ́hùn yẹn tiyín wà níbẹ̀. Àbẹ̀ sí kàńkàkà, àwa mọyì tá a tiẹ̀ ti kà mọ́, àwa sọ wípé iṣẹ́ ìyanu láì níye. Gbogbo ènìyàn pátápátá ló ní iṣẹ́ ìyanu kan tá a ti kọ orúkọ rẹ̀ sí. Tìrẹ kò sì ní sọnù níbẹ̀ lónìí. Ṣíṣeéṣe tí ò níye, iṣẹ́ ìyanu tí ò níye, iṣẹ́ agbára tí kò níye báyìí lónìí yóò ṣẹlẹ̀. Báwo ni yóò ṣe wá ṣẹlẹ̀? Báwo ni yóò ṣe ṣẹlẹ̀? Ipa ọ̀nà wo ni yóò gbà tí ó fi ṣẹlẹ̀, tí ó fi dọ́dọ̀ wa? Jòhánù orí 14 láti ẹsẹ̀ 12. Nínú Jòhánù orí 14 ẹsẹ̀ 12, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, ẹnikẹ́ni níbikíbi, níbi gbogbo, ẹni tí ó bá gbà mí gbọ́ níyì lọ́hùn yẹn, àwọn tí wọ́n gbọ́ lórí rédíò, tí wọ́n wò wá lórí tẹlifíṣàn, níbikíbi tó bá wà, ohun gbogbo tó o nílò láti ṣe ni kó o sọ pé èmi gbàgbọ́, yóò dẹ̀ ti ṣe é ṣe. Àmín. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ṣe ni òun náà yóò sì ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Wo ẹsẹ̀ 13. Ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè, ohunkóhun ìgbàlà, ohunkóhun ìsọdi mímọ́, ohunkóhun ìwà mímọ́, ohunkóhun agbára látòkè wá, ohunkóhun tí ìdáǹdè, ohunkóhun ìyanu lórí ìyanu, ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, òun náà ni èmi yóò sì ṣe, kí a lè yin Baba lógo nínú ọmọ. Báyìí ní ẹsẹ̀ 14, Ó wá wípé bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, bí ẹ̀yin bá béèrè ohunkóhun, kí ló ń béèrè lónìí? Mo ní kí ló ń béèrè yóò di ṣíṣe fún ọ. Ó mú ọkàn rẹ, ẹ̀bẹ̀ rẹ, ìbéèrè rẹ wá síwájú Olúwa. Ó ní Olúwa, mo wà ní iyì fún nǹkan kan pàtàkì. N tó wà ní iyì fún lónìí yẹn yóò di ṣíṣe ṣe. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi yóò ṣe é, yóò ṣe é, yóò ṣe fúnra rẹ̀. Òun lẹni náà tí yóò ṣe é, torí pé ìwọ ò ní agbára kankan láti ṣe. N tó lágbára láti ṣe yẹn, n tó lókun láti gbé yẹn, n tó ní ipá ẹ̀bùn kankan láti ṣe. Ó wí pé bí ìwọ yóò bá kàn béèrè, tó bá béèrè, mi lè béèrè, ẹnikẹ́ni ló lè béèrè. Tó bá kàn lè béèrè lọ́wọ́ Bàbá tí ń bẹ lọ́run, Jésù Kristi olùràpadà wa, ó wí pé èmi yóò ṣe fún yín. Mo bọ́ ọ yọ̀ lónìí, ẹ̀bẹ̀ rẹ yóò ní ìdáhùn sí. Mo yọ̀ pẹ̀lú rẹ lónìí wípé gbogbo òkè ìṣòro ayé rẹ yóò di mímú kúrò lónìí lórúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí èrè ìdí tí Kristi ṣe wá sáyé. Òun ní láti mú agbára ẹ̀ṣẹ̀ kúrò, kí ó sì já àjàgà tí ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wa, kí ó sì fọ́ gbogbo rẹ̀ dànù, kí ó pa gbogbo rẹ̀ rẹ́, kí ó mú gbogbo rẹ̀ kúrò, kí agbára ẹ̀ṣẹ̀ kó di mímú kúrò nínú ayé wa. Olúwa, èrèdí ètò ẹ̀ fi wá àwọn yìí, wọ́n dẹ̀ ti nawọ́ sókè, wọ́n fara wọn hàn wípé àwọn fẹ́ ìgbàlà tí ń yí ayé ẹni padà. Ẹ fi fún wọn báyìí. Ẹ dárí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọn àtẹ̀yìnwá jì wọ́n lórúkọ Jésù. Ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀ yẹn ní orúkọ Jésù. Ẹ ràn olúkúlùkù wọn lọ́wọ́ láti wá ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé ọ̀tun. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀mí yín wọn yóò jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé wọ́n ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà orúkọ wọn kí ó wọnú ìwé ìyè pé wọ́n ti dẹni ìgbàlà. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí àmọ̀pẹ́ ti ṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Ọ̀run ti ṣetán fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ jí Ọlọ́run tí ó lè kùnà. Ẹ ìmọ̀ lérí yín ò lè kùnà, agbára yín kò lè kùnà, àti ìṣe yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan kò lè kùnà ní orúkọ Jésù. Àwa ní pẹ̀lú orúkọ, orúkọ tó ń yanjú gbogbo ìṣòro, orúkọ tó ń wo gbogbo àìsàn sàn, orúkọ tó ń lé gbogbo ẹ̀mí òkùnkùn, ìfarahàn ẹ̀mí òkùnkùn jáde àti ìpọ́njú. Mo sì pàṣẹ wípé ẹ̀mí àìmọ́ yẹn, agbára òkùnkùn yẹn, ẹ̀dá olubi yẹn jáde nínú ayé ẹni yẹn lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ìsìnwín, mo gbàdúrà wípé ẹ̀mí wèrè kó jáde kúrò nínú ayé rẹ, kó jáde nínú àgọ́ ara rẹ, kó jáde kúrò nínú ọkàn rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo àìsàn olórí kunkun, gbogbo àrùn olórí kunkun, gbogbo àrùn tó lóhùn ògbóògùn tó ti wà níbẹ̀ tó fìdí kagbá ní ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí sẹ́yìn, mo gbàdúrà. Wọ́n àwọn èèyàn yìí ti gbàdúrà, wọ́n ti ké pè yín, wọ́n ti sunkún, wọ́n ti ṣe ohun gbogbo tí wọ́n lè ṣe láti mú kí àìsàn yìí kó kúrò, síbẹ̀ ó sì dúró, kò sọ́nà àbáyọ. Lónìí mo wá pàṣẹ ní wákàtí yìí pé wákàtí jẹ́ wákàtí ọ̀nà àbáyọ o. Olúwa, ẹ sọ wípé tá a bá ké pè yìí lórúkọ Jésù pé yóò di ṣíṣe. Gba iṣẹ́ ìyanu rẹ lórúkọ Jésù. Gbogbo agbára àìsàn yẹn, gbogbo àrùn yẹn, gbogbo àrùn kò gbóògùn, gbogbo àìlera yẹn nínú àgọ́ ara rẹ, mo mú gbogbo rẹ̀ kúrò nínú ayé rẹ nísinsìnyí nípasẹ̀ agbára Ọlọ́run lórúkọ Jésù. Ìmúláradá fún ọ, ìdáǹdè fún ọ, Ìjẹgàba fún ẹ. Agbára Olúwa Ọlọ́run Elédùmarè kó wá sínú ayé rẹ nísinsìnyí. Ohunkóhun, ohunkóhun tó a bá wá, tó bá béèrè báyìí, rí wọn gbà báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé láti ìsinyìí lọ, mo ṣe ìkéde pé gbogbo àìsàn, orúkọ tó wù kó jẹ́, àrùn kárùn, orúkọ tó wù kó jẹ́, yóò jáde nínú àgọ́ ara àwọn èèyàn yìí, kí wọ́n wá sí abẹ́ àtẹlẹsẹ̀ rẹ, kó o dẹ̀ tẹ gbogbo àìsàn òun àrùn mọ́lẹ̀ ní abẹ́ àtẹlẹsẹ̀ rẹ ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí agbára yìí farahàn, ẹ jẹ́ kí ìṣe kó farahàn, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu kó farahàn níbi gbogbo báyìí ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lójogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ o pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lọ́la bákan náà. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org kí ẹ lè ṣe àjọpín ẹ̀rí àti ìrírí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. A ó sì láyọ̀ bákan náà tí ẹ bá ṣàjọpín ètò yìí pẹ̀lú àwọn ọ̀rẹ́, alábàágbé àti ojúlùmọ̀ yín. A dúpẹ́ púpọ̀.